Ìfihàn orí 20. Mo sì rí áńgẹ́lì kan ń ti ọ̀run sọ̀kalẹ̀ wá, tí òun ti ìṣíká ọ̀gbun nì àti ẹ̀wọ̀n ńlá kan lí ọwọ́ rẹ̀. Ó sì di dragoni náà mú, ejò àtijọ́ nì, tí í ṣe Èṣù àti Sátánì, ó sì dè é lí 1,000 ọdún. Ó sì gbé e sọ sínú ọ̀gbun náà, ó sì tì í, ó sì fi èdìdì dì í lórí rẹ̀, kí ó má ba à tan àwọn orílẹ̀-èdè jẹ mọ́ títí 1,000 ọdún náà yóò fi pé. Lẹ́yìn èyí, a kò lè ṣàì tú u sílẹ̀ fún ìgbà díẹ̀. Mo sì rí àwọn ìtẹ́, wọ́n sì jókòó lórí wọn, a sì fi ìdájọ́ fún wọn. Mo sì rí ọkàn àwọn tí a bẹ́ lórí nítorí ẹ̀rí Jésù àti nítorí ọ̀rọ̀ Ọlọ́run, àti àwọn tí kò sì foríbalẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀, tàbí tí kò sì gba àmì rẹ̀ ní iwájú wọn àti lé ọwọ́ wọn. Wọ́n sì wà láàyè, wọ́n sì jọba pẹ̀lú Kristi lí 1,000 ọdún. Àwọn òkú ìyókù kò wà láàyè mọ́ títí 1,000 ọdún náà yóò fi pé. Èyí li àjíǹde ìkíní. Olùbùkún àti mímọ́ ni ẹni tí ó ní ipa nínú àjíǹde ìkíní náà. Lórí àwọn wọ̀nyí ikú èkejì kò lí agbára, ṣùgbọ́n wọn ó jẹ́ àlùfáà Ọlọ́run àti ti Kristi, wọn ó sì máa jọba pẹ̀lú rẹ̀ lí 1,000 ọdún. Nígbà tí 1,000 ọdún náà bá sì pé, a ó tú Sátánì sílẹ̀ kúrò nínú túbú rẹ̀, yóò sì jáde lọ láti máa tan àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jẹ, Gógù àti Mágógù, láti gbá wọn jọ sí ogun, àwọn tí iye wọn dàbí iyanrìn òkun. Wọn ó sì gòkè lọ la ibú ayé já, wọ́n sì yí ibùdó àwọn ènìyàn mímọ́ ká àti ìlú àyànfẹ́ náà. Iná sì ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì jó wọn run. A sì wọ́ èṣù tí ó tàn wọ́n jẹ lọ sínú adágún iná àti sulfuru, níbi tí ẹranko àti wòlíì èké nì gbé wà, a ó sì máa dá wọn lóró tọ̀sán-tòru láé àti láéláé. Mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ, a kò sì rí ààyè fún wọn mọ́. Mo sì rí àwọn òkú, àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́, a sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà, gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Òkun sì jọ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú sì jọ òkú tí ó wà nínú wọn lọ́wọ́, a sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àti ikú àti ipò òkú li a sì sọ sínú adágún iná. Èyí ni ikú kejì. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ ọ́ sínú adágún iná.